So gẹ́gẹ́ bí òwe Yorùbá, ọmọ àlè ló máa rí inú tí kò ní bí, ọmọ àlè náà dẹ̀ tún máa bẹ̀ tí kò ní gbọ́. Bàbá olóyè agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá, bàbá ṣeré bẹ́ẹ̀, bàbá ṣe iṣẹ́ ọkùnrin bẹ́ẹ̀ lọ́mọkùnrin ṣe. Bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n ti withdraw suit tí ẹjọ́ tí wọ́n pe Délé Fárótìmí. Wọ́n ti ṣe ìlérí fún Ọ̀ọ̀ni ní òru mọ́jú èní, ọjọ́ Monday, ọjọ́ 27, ọjọ́ 27 oṣù kínní ọdún 2025, wípé àwọn á dáwọ́ ìpẹ̀jọ́ yẹn dúró, àwọn ò pe Fárótìmí lẹ́jọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan. Ní abala ọ̀rọ̀ tó ń lọ, àríkánú ìwé ìròyìn nísinsìnyí báyìí pé àwọn bàbá Afẹ́ Babalọ́lá, wípé tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Afẹ́ Babalọ́lá University, pé wọ́n ti gbà láti withdraw case tí wọ́n pe Délé Fárótìmí. Bàbá ẹ àgbàlagbà, àgbà náà máa ń gbà ní. Bàbá fi hàn pé àgbàlagbà gidi ni wọ́n, nítorí pé nígbà tí bàbá ń sọ̀rọ̀, bàbá ní nítorí pé Ọ̀ọ̀ni, Ọba Adéyẹyè, Ọ̀ọ̀ni Ifẹ̀, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, nítorí bí Ọ̀ọ̀ni ṣe dá sí ọ̀rọ̀ yẹn àti àwọn àgbààgbà lọ́ba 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 lóru mọ́jú, midnight meeting náà, pé wọ́n ní Afẹ́ Babalọ́lá has agreed to withdraw the criminal case, saying, "I will tell my lawyers to withdraw the case," which means pé wọ́n làwọn máa sọ fún àwọn agbẹjọ́rò àwọn kan yọ wọ́ kúrò nínú ẹjọ́ yẹn. Ìròyìn ńlá lélẹ̀, nítorí pé awuyewuye tí ọ̀rọ̀ àwọn àti Délé Fárótìmí tí ó tó fà ó pọ̀ díẹ̀, tó dẹ̀ fẹ́ tàbùkù bá bàbá yẹn ní ọjọ́ àgbà. Ah, bàbá, ọjọ́ yín ti dàgbà, ọjọ́ yín ti dalẹ̀, ẹ̀ tún wá pẹ́pẹ́pẹ́pẹ́ sí ẹ fọwọ́ pawọ́, ẹ fi èrìgì èrìgì jòbí tẹ́ ṣe yìí, ẹ̀mí á tún fi gun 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 ní nínú ọlá náà àlàáfíà, nítorí gbogbo iṣẹ́ tẹ́ ṣe sílẹ̀ ìṣe ni incident yẹn ló fẹ́ tàbùkù bá, ó fẹ́ ta epo sáṣọ àlà bàbá Afẹ́ Babalọ́lá. Àwọn náà dẹ̀ sọ lórí ètò yìí pé bàbá ìbá ti má ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá wọn lẹ́tọ̀ọ́ láti gbèjà ara wọn ni, ṣùgbọ́n ọ̀nà tí gbogbo kinní yẹn fi ṣẹlẹ̀, ìṣe ni àwọn èèyàn fẹ́ rí pé ẹ̀dùn ọkàn bàbá yẹn, pé wọ́n fẹ́ kórúkọ àwọn bàjẹ́ ni. Kò dẹ̀ sẹ́ni tí wọ́n máa nà tara ò ní ta. So wọ́n ní àwọn tó wà ní meeting yẹn, chairman Ekiti State Council of Traditional Rulers àti Olójúdó of Ìdó Èkìtì, Ọba Ayọ̀rìndé Ìlọ̀rí Fábọ̀rọ̀, Èwí of Adó Èkìtì, Ọba Adéjùmọ̀ Adéjùgbé, àti Ajérò Ìjẹ̀rò Èkìtì, Ọba Joseph Adéwọlé, Ọ̀gára Ìkẹrẹ́ Èkìtì, Ọba Adéjìmí Adú, àti olóyè Ọlọ́yẹ̀ of Ọ̀yẹ́ Èkìtì, Ọba Michael Adémọ́lájú, àti ìbọn máa ń pè kíní iná, Alàyè of Ẹ̀fọ̀n Èkìtì, Ọba Emmanuel Aládéjàre. So àwọn bá tá a kà yẹn pẹ̀lú Ọ̀ọ̀ni, gbogbo ọ̀nà lọ sọ́dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá a kà torí wà ní òwe ìròyìn bó ṣe kọ́ nìyẹn. So nǹkan tí bàbá Afẹ́ Babalọ́lá sọ òun ni pé àwọn bí ọ̀wọ̀ fún àwọn bu ọlá àti iyì àti ọ̀wọ̀ tó pọ̀ fún Yorùbá traditional institution, that is àwọn institution Yorùbá, àwọn ipò àwọn ọba lọ́balọ́ba àti àpèrè, àwọn orí adé, àwọn tó jẹ́ olórí ní ilẹ̀ Yorùbá, àti agbára tí wọ́n ní ní àwùjọ, wípé àwọn ọba ládéládé ló wà pẹ̀lú àwọn tó wà nílé wọn báyẹn ń sìn, wípé wọ́n dẹ̀ ti bẹ̀ wọ́n, wọ́n ti appeal sí wọn lórí criminal charge tí àwọn ẹjọ́ táwọn pe Fárótìmí. Wọ́n ní ó dùn àwọn pé Fárótìmí accuse àwọn wípé gbogbo cases táwọn win, wípé through ìwà àbàjẹ́, through corruption ni, wípé àwọn dẹ̀ reject gbogbo appeal tí àwọn èèyàn ti appeal sí wọn, gẹ́gẹ́ bí President Ọbásanjọ́, pé nígbà táwọn gbé case yẹn lọ court, bí ìwé ìròyìn ṣe sọ nìyẹn o, wọ́n ní President Ọbásanjọ́ wá sọ́dọ̀ àwọn pé ó bá wọn sọ̀rọ̀, mi ò mọ̀ bóyá wá sọ́dọ̀ wọn. Wọ́n ní he listed those who have appealed to him to take the matter out of court, pé President Ọbásanjọ́ wà lára àwọn tó ń sọ fún àwọn tó ń rọ̀ àwọn ìpè káwọn fa káwọn yọ ẹjọ́ yẹn, kán gbé kúrò ní ẹjọ́, káwọn má pẹjọ́ mọ́. Catholic Bishop of Sokoto Diocese, Bishop Matthew Kukah, àti Ewì of Adó Èkìtì, Ọba Adéjùgbé. So now bàbá sọ pé tí wọ́n bá wo ìwé tí Fárótìmí kọ, wípé wọ́n á rí i pé ó dárúkọ àìmọye adájọ́ adájọ́ adájọ́, pé wọ́n attack àwọn Supreme Court judges, pé àwọn yẹn wọ́n tiẹ̀ tara, ṣùgbọ́n àwọn tara nítorí pé ibi táwọn wà ní Èní yìí àti ibi táwọn ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn láti oko, wípé àwọn ṣiṣẹ́ takuntakun ni pé láti dé àyè táwọn dé, pé kò sí nǹkan táwọn fẹ́ gain. He said, "There is nothing I am going to gain from his imprisonment," pé sísọ Fárótìmí sẹ́wọ̀n pé kò di nǹkan kan fáwọn, pé kò sí nǹkan táwọn fẹ́ gain níbẹ̀ táwọn fẹ́ tó fẹ́ jẹ́rìí àwọn. Wọ́n ní ṣùgbọ́n kò even nǹkan tó bá san, bá ní kó san damages, kò sì yẹ kọ́ ni ó máa là wọn, pé but àwọn ò sí pé bóyá àwọn tún ń wá owó àbí ọlà kan ju pé nǹkan táwọn ní káwọn máa fi ṣe àǹfààní fún àwọn tó kù ní àwùjọ, àti pé ìwọ̀nba ìgbà tínú àwọn máa ń dùn nígbà táwọn bá ń ṣe àǹfààní, táwọn bá ń ṣoore fún àwùjọ. So wọ́n ní nǹkan request tí àwọn Ọbásanjọ́ tó bá wọn sọ ni pé take this criminal case away from court, pé kán fa ẹjọ́ yẹn yọ kúrò nínú ilé ẹjọ́, pé wọ́n wá wọ́n ní when Ọbásanjọ́ wrote, he came here, which is pé Ọbásanjọ́ kọ̀wé, ó tún tẹ̀lé, ó tún lọ wo bàbá. Wọ́n ní Matthew Kukah fóònù àwọn ipa, àwọn tún sọ pé no. Wọ́n ní ṣùgbọ́n on this occasion I say yes, that is, thank you kábíyèsí, pé nígbà táwọn lọ́balọ́ba yẹn wá pé àwọn sọ yes, pé àwọn, he said, "I will speak to my lawyers to withdraw it." So Ọ̀ní náà dáhùn on behalf of the Yorùbá monarchs wípé àwọn ti request Babalọlá láti Bàbá Afẹ́ Babalọlá láti withdraw case yẹn court. Wọ́n dẹ̀ assure bàbá pé nobody, kò sẹ́ni tó lè ba orúkọ wọn jẹ́, pé orúkọ wọn ó da ju wúrà, ó ga ju wúrà àti fàdákà lọ, àti pé kò sẹ́ni tó lè fi orúkọ wọn tó lè sọ di orúkọ yẹ̀yẹ́ àbí orúkọ ẹlẹ́yà. So wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá pé àwọn ọmọ gbogbo ipa ribiribi tán ti kó nílẹ̀ Yorùbá, àti pé àwọn ọba náà wọ́n jẹ́rìí sí gbogbo àwọn nǹkan tí bàbá Afẹ́ Babalọlá láti ti ṣe láti lè gbé orúkọ wọn sókè, láti lè di ibi débi tán wà ní èní yìí, pé àwọn fẹ́ bẹ̀bẹ̀ pé àwọn fi gbogbo ilẹ̀ Yorùbá, all the Yorùbá race, bàbá, we want to appeal and also use our race to instruct you pé Délé Fárótìmí, pé ọmọ yín ni, is your son. You may not know him, bàbá lè má mọ̀ o, but we gave birth to different children in this world. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní abí, ọmọ líle míì wà, ọmọ míì rọ̀, ọmọ míì dẹ̀ ó yí. Wọ́n ní we gave birth to different children in this world. Some are tough, some are soft, some are hard. So wọ́n ní why we are here is our ethos as a race, pé gẹ́gẹ́ bí ìṣe wa àti wa àtàṣà wa gẹ́gẹ́ bí ọmọlúàbí, òun ló gbé àwọn wá sí ọ̀dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Imagine kí gbogbo orí adé orí adé kan tó kóra wọn látàfin kan tó lọ síbẹ̀, tí ó ṣàfihàn kan tí ó ṣe méjì títí kan Ọ̀jájá Ọ̀ní, olórí gbogbo Yorùbá. So wọ́n ṣàfi wọ́n ti bẹ bàbá, bàbá ti gbọ́. So kò jù bẹ́ẹ̀ náà lọ, àárí jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ yẹn, torí nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bẹ́, àwa náà jáde àfohùn akún pé bàbá, bí ẹni pé bàbá tún wọ́n tún da kerosene sínú iná ni. Then a tún fẹ́ sọ fún Délé Fárótìmí náà, ẹ sọ pẹ̀lẹ́ o, díẹ̀díẹ̀ o, mẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́, nítorí pé lóòótọ́ àwọn amárìnkọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ máa ń gbé àwọn èèyàn lọ́kàn, ó dẹ̀ máa ń ta wọ́n lára. Ṣùgbọ́n bó ti kò rí ṣẹmọ̀, ìwé kan lọ́wọ́ ti kọ sílẹ̀ kò kí ń parun bọ̀rọ̀. So tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, àti sọ pé bàbá ti dàgbà jù, pé kò yẹ kó jẹ́rú scandal yìí ni bàbá máa fi irú àkókò báyìí ní 90 something orúkọ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó easy o. But ayin bàbá yẹn, ọkùnrin ni wọ́n, akọni ni wọ́n, akọni ni wọ́n. Wọ́n tún fi hàn sí, wọ́n tún iyì wọ́n tún máa pọ̀ sí ni. Bàbá yẹn ti fi hàn sí pé no, kì í ṣe pé lásán làwọn débi tán wà, it's not a fluke. Ajìjàgbara ní Délé Fárótìmí, bàbá gan òkèrè, ajìjàgbara làwọn náà, because as a lawyer kó tó di senior advocate, ṣẹ́mọ̀, agbẹjọ́rò náà ni wọ́n. Ṣùgbọ́n Fárótìmí òun náà kó síbẹ̀ dọ̀ káàdé wá wo bí Fárótìmí náà máa ṣe, bóyá máa ṣe bí ọmọ kọ lóòótọ́. Nǹkan tó sọ ó sọ, tó bá ti withdraw case, wọ́n withdraw ìwé yẹn sìn, ṣẹ́mọ̀, ó ti rìn débi tó fẹ́ rìn dé, gbogbo tó ti ta wọn lè dá padà. Wàá máa wá wò bóyá Délé á ṣe ti ọmọlúàbí náà, nítorí kò sí nǹkan wọn lè tún pè lẹ́jọ́ mọ́. Bóyá ṣe ti ọmọlúàbí, á sọ pé wẹ́ẹ́, òun dúpẹ́ lọ́wọ́ àwọn orí adé, òun dúpẹ́ lọ́wọ́ Ọbásanjọ́, òun dúpẹ́ lọ́wọ́ Kúkà dóun kọ́ ló rán àwọn èèyàn wọ̀nyí sí bàbá Afẹ́ Babalọ́lá. Ṣùgbọ́n nígbà tí bàbá dẹ̀ ti jáwọ́ kúrò ń sìn, ṣe mọ̀, ìjà parí, kò sí ariwo mọ́, kò sí agbájá mọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe, ẹ jọ̀ọ́, bá wa like fídíò yìí, kẹ́ bá wa subscribe sí YouTube channel yìí, ẹ bá mi tẹ sójú, ẹ bá mi subscribe, then kẹ́ click notification bell so that a bá ṣe any new kínní, ẹ máa, ẹ̀yin náà máa pẹ̀lú àwọn tó máa rí. Ẹ ṣe, a máa tún rí yín lórí the next one. Thank you. Gẹ́gẹ́ náà ṣe mọ̀ kó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an. Congrats Délé Fárótìmí, congrats Baba Afẹ́ Babalọ́lá.
Ó jinlẹ̀.